أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله
الرحمن الرحيم.
اللهم ارحمنا بالقرآن العظيم واجعله لنا إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرنا منه ما نسينا وعلمنا منه ما جهلنا وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار واجعله لنا حجة
يا رب العالمين.
واجعله لنا حجة
يا رب العالمين.
أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كان لقد نصركم الله في مواطن كثيرة ويوم حنين إذ أعجبتكم كثرتكم فلم تغن عنكم شيئا وضاقت عليكم الأرض بما رحبت ثم وليتم مدبرين. ثم أنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وأنزل جنودا لم تروها وعذب الذين كفروا وذلك
جزاء الكافرين.
ثم يتوب الله من بعد ذلك على من يشاء. يتوب الله من بعد ذلك على من يشاء.
والله غفور رحيم.
يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا إنما المشركون نجس فلا يقربوا المسجد الحرام، فلا يقربوا المسجد الحرام بعد عامهم هذا. وإن خفتم عيلة فسوف يغنيكم الله من فضله، فسوف يغنيكم الله من فضله إن شاء. إن الله
عليم حكيم.
إن الله
عليم حكيم.
غزا غزوات داوأت كل باطل فلا ضيغم يعدو ولا ظل يلدغ.
فلا ضيغم
يعدو ولا ظل يلدغ. Gaza gazawatin, mélòó la fẹ́ sọ nípa àwọn ogun àti ìjàjàgbara fún ẹ̀sìn èyí tí aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad jà
كذا غزوات
dára àti kúlàbà tìlẹ̀.
داوأت كل باطل.
Fàlà dọ́gọ̀mù yàdú wàlà fìlà yálídàgù.
فلا ضيغم يعدو ولا ضيغ يلقم.
Yálídàgù.
يلدغ.
Ọ̀pọ̀lọpọ̀ ogun
كذا غزوات
tá a lè kà tán nínú ẹ̀ náà lọ́lọ́run ti fẹ́ bá ní sọ̀rọ̀. Ọlọ́run àdúpẹ́ fún ọ.
داوأت كل باطل.
Bátìlín gbogbo bátìlín gbogbo ohun tí ọ̀dà táyé tó ti gbá ti tẹ̀rì sínú ẹ̀.
باطل.
Ànábì fi ba ó fi ká gbogbo ẹ̀ lẹ̀. Kọjágún torí agbàyàwó ẹni, kìí ṣe torí pé wọ́n ń bá àwọn ẹgbẹ́ mi jà. Litakuna kalimatullahi hiyal ulya. Ó lè jẹ́ pọ̀rọ̀ Ọlọ́run ni ó mókè láyé.
كذا غزوات داوأت كل باطل.
Fàlà dọ́ìgàmù Ya'adu wala zilla yalidagu.
فلا ضيق يعدو ولا كيل يلدغ.
Ọ̀pọ̀ ogun lànàbí jà tó fi pa irọ́ rẹ́. Fàlà dọ́ígámù yàdù.
فلا ضيق يعدو.
Dọ́ígámù òun náà ni kìnìún ló kọ tí kìnìún jẹ́ ni. Ó fi pa náà àdẹ́bọ̀rẹ́ ni. Ládọ́ígámù yàdù. Ogun tánàbí jà ni kìnìún kan ò fi lè búramúramù sẹ́sìn ọlọ́mọ.
فلا ضيق يعدو.
La fi pèrún masáàsì tí gbogbo ẹ̀ fi lọ wọ́ọ́rọ́. Bóyá gba àwọn ọba fi máa lé èèyàn jáde ńbẹ̀. Tí ọba sí ogun tánàbì ti fi túnlẹ̀ sí gàzá gàzá wá sí.
كذا غزوات دعوات كل باطل.
Fàlà dọ́ìkàmù yàdú wàlá zìlà yálídàgù.
فلا ضيق يعدو ولا ضيق ولا ضيق يعدو ولا ذل
Fàlà dọ́ìkàmù yàdú wàlá zìlà yálídàgù.
نعم.
Wàlá zìlà.
ولا ذل يلدغ.
Zìlò ní oko ejò ni kọ́tẹ́jò náà jẹ́. Kò séjò kan yàlídàgù tó tún lè lóró lẹ́nu kó wọ́n sọ wá má. Ogun ló fi ká eyín gbogbo ejò olóró. Ó ti fogun ẹ̀sìn tó jà, ó ti fi ká wọn léyìn lọ.
فلا ضيق يعدو ولا ذل يلدغ. فلا ضيق يعدو ولا ذل يلدغ.
Kìnìún kan ò lè búramúramù má, kò séyín lẹ́nu ejò olóró má. Tí ó kó wọ́n ti ká gbogbo wọn léyìn, wọ́n ti fogun ẹ̀sìn ọlọ́ka léyìn.
ولا ذل يلدغ. فلا ضيق يعدو ولا ذل يلدغ.
Ọlọ́wọ́ adúpẹ́ látara òjíṣẹ́ tó rán sí wa kìí sojo akínní. Akínní. Èyí tó fi ọ̀rọ̀ Ọlọ́run ọba àti ìdá Ọlọ́run nígbà tó le tán ó fi tún nǹkan ṣe. Ọlọ́run adúpẹ́ fún ọ.
الحمد لله.
Ìkẹ́ Ọlọ́run ọlọ́ Ọlọ́run kó bá síwájú ẹ̀dá. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ àlùbáríkà yìí kù. Tí kálukú wa náà fi ń relé yìí ṣe, Ọlọ́run bá ní kẹ́ wọn.
آمين.
Arawọ́ sí Ọlọ́run, à ń béèrè ìmọ̀ àmàlò, ìmọ̀ àlùbáríkà. Òun la tẹ́wọ́ sí ọ pé kó o fi mà wá. Ìmọ̀ tí ó ṣàǹfààní fún wa mà, èyí tá a ti màmá jẹ́ àgbàgbé.
آمين.
Ọlá àti tóbi ìrẹ́ Ọlọ́run ọba arawọ́ sí ọ, wásánú yà sí òwò.
لليسرى.
Wásánú yà sí òwò.
لليسرى.
Sànúkòrò kà.
فلا تنسى.
Sànúkòrò kà.
فلا تنسى.
Ìlà máa ṣá Allah.
إنه يعلم الجهر وما يخفى.
Ìnáwó. Ọlọ́run a dúpẹ́ fún ọ.
الحمد لله.
Gbogbo ohun tí máa ń jẹ́ òkè ńláńlá tó le máa bá ní sọ́dírọ̀rùn. Nínú tó lè làlùkùránù o. Gbogbo èèyàn kọ́lọ́run máa ń fi mà. Ọlọ́run bá jẹ́ èèyàn máa ṣàánú ni. Làbá fi ní wàyí yasara Allahu al-karimu bi fadlihi.
وإن يسر الله الكريم بفضله.
Wa adrakitu a'la lil ulumi wa lil hikami.
وأدركت أعلى للعلوم وللحكم.
Àyín yasara Allahu al-karimu.
وإن يسر الله الكريم بفضله.
Ọlọ́run ní máa fi máa máa yàn. Tọ́lọ́run bá ṣe ìmọ̀ lójú, tó bá ṣe nǹkan lójú rọ̀ fún yàn tápò nínú ọ̀lẹ́. Láfi rẹ́ nìkan tó jẹ́ pé àdìrákà àbí àdìrákìtù Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún wa. Áálá lílí wùlú mi.
فأدركت أعلى للعلوم وللحكم.
Wà lílé
فأدركت أعلى للعلوم وللحكم.
Ṣèyí ó fi dóhùn ṣe ìmọ̀ àti mòye. Lọ mọ́sálá ìsàánú wa. Ibi a ti sinmi lánàá. Ọlọ́run ń ròyìn díẹ̀díẹ̀ fún wa, ó fi ń sú àwọn sàábé lóhùn.
Látara kíkálukú wa ó lè mà pé àrántí Ọlọ́run ẹsẹ̀ lórí ìta àkójọ. Ẹ wo bá a ṣe ròyìn tí ànábì kójọ fún ogun Hùnẹ́ẹ̀nì. Tí ogun Hùnẹ́ẹ̀nì yìí, ànábì jà lẹ́yìn tó darí ogun Fatiu Makata ni. Àwọn ìran kan nígbà tí wọ́n gbọ́ pánábì ti jẹjà lójú ogun Hùnẹ́ẹ̀nì, àwọn Hawazina, àwọn náà kóra wọn jọ. Ẹni ó kó wọn jọ ń jọ náà ní Máàlíkù ọmọ Áófì Ànàsàrí láti wá sọnàdé àwọn mùsùlùmí. Níjọ́ náà nínú ogun tó le fún wa, òun lógun òun ni Hùnẹ́ẹ̀nì yìí. Bí a ṣe rí pa wọn pọ̀ tó, ẹ̀rí pa aṣọ lánàá nù tàfsírù 12,000, òun ni àwọn alákọ̀ọ́lẹ̀ kà ní mùsùlùmí tó lọ ojú ogun lẹ́yìn. Akèfèrí sì jẹ́ 4,000. Ẹ̀gbọ́n jìnnà síra wọn. Pípọ̀ wọn pẹ̀lẹ́gbẹ̀rún 12 yìí, òun lọ́jọ́ wọn lójú, ọjà mùsùlùmí lójú.
لقد نصركم الله في مواطن كثيرة ويوم حنين.
Ọlọ́run ní ẹ̀rọ Ọlọ́run lẹ́rọ pé pípọ̀ yín ilẹ̀ fi ń borí ogun ni, àwọn Ọlọ́run la ràn yín ṣe. Aràn yín ṣe bí màá wá tìǹà kẹsí ratí.
في مواطن كثيرة.
Tòrẹ́ yìí ń ké náwù màá wá tìǹà fi torí ismuláyà sọ́rùfù ni. Mọ̀tá àlìjòmówù ni màá wá dínà. Gbogbo orúkọ tó bá wá lẹ́yìn alifu jámù tára fi ẹ̀ bá fi pé méjì, mọ́tà àlìjòmówù nìyẹn.
لقد نصركم الله في مواطن كثيرة.
Ọlọ́run lọ́pọ̀ àyè láti ràn yín ṣe. Ọwọ́ àdàbí ìgbà pọ́lọ́run wá fẹ́ jẹ́ wọ́n máa rú àyè. Ọlọ́run ní wàyà ó máa
ويوم حنين.
nínú ọjọ́ tá a ràn yín ṣe, òun ní ọjọ́ Hùnẹ́ẹ̀nì wà nígbà tí nǹkan lé. Ẹ̀ẹ̀kan náà òun làwọn kèfèrí yẹn gbà pàdé, wọ́n yàbò àwọn mùsùlùmí bí wọ́n ṣe pọ̀ tó. Bàdà ásámù àwọn mùsùlùmí wọ́n jẹ wá sí. Kálukú sálọ, ẹnì kan òwe nìkan lẹ́yìn. Níjọ́ náà àwọn tó ṣẹ́kù takọ̀ọ́lẹ̀ sọ pé dúró tànábì níjọ́ náà kò jọ 100 lọ.
الله أكبر.
Nínú 12,000 ọkọ̀ 100 àní adúró.
تولى يوم الزحف.
Àní àwa dojúkọ àwọn kèfèrí. Ànábì akínní
صلى الله عليه وسلم.
ọwọ́ adojú bágilẹ̀ ìbákasílógún jọ náà. Ìbákasílógún jọ náà ni wọ́n ń pè ní dúlídúlù. Dúlídùl. Olókọ̀ ìbákasí ẹ̀ tó gùn jọ náà. Ọwọ́ adojúkọ kèfèrí. Olówó onípadà ọlẹ́mi àná nàbí. Nàbí Ọlọ́run ni mí. Bí gbogbo ayé padà, ń gbọ́dọ̀ padà.
أنا النبي
Lákàzí.
أنا ابن عبد المطلب.
Olómi èmi àná nàbí làkàzí.
أنا النبي لا كذب.
Ànábì Ọlọ́run ni mí.
عبد المطلب.
Tí ò nírọ́nú kò sírọ́ mẹ́. Ìtumọ̀ ni wípé mo gbà pé ọba mi ọ̀ràn mi ṣe.
الله.
Gbogbo ayé lọ tó kèmí nìkan. Ana nàbí làkàzí.
أنا النبي لا كذب.
Anna bunu Abdul Muttalib. Èmi ọmọ Abdul Muttalib. Ọláwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ tọjọ́ bí orin. Mo tó bẹ́ẹ̀ ṣùgbọ́n wà máa lámúnáwù ṣíra. Ànábì kọrin.
Ṣùgbọ́n ọláwọ̀ ọ̀rọ̀ tó sọ tó wá ní wá sínú ṣíì wàlẹ́ ìsàbìṣàìrìn ọkàn wa ló sùn wọn orin ni kì í kọrin. Ó lé mi ànábì Ọlọ́run ni mí.
أنا النبي لا كذب أنا ابن عبد المطلب.
Èmi ọmọ Abdul Muttalib ọlọ́fi bàbá rẹ̀ àgbà arógun mọ́sánù èmi ni.
Akin ogun.
Ìgbà àwọn mùsùlùmí náà rí i pé ànábì lọ́mọ fẹ́ lọ dojú kogun fúnra yìí. Ànábì wa pa ọ̀pá àbáàsì lónà Abdul Muttalib ọ̀pá ọ̀gá aláṣẹ ọmọ bàbá rẹ̀ tó fi pé rẹ̀. Ndí ọmọ yìí àánú ẹlòmíì wá pé bàbá ìwọ́kọ̀ bí mi lè gbọ́n bàbá ọ̀gbẹ́sìn yìí. Sábùlù Mùtọ́líbì lọ́ba nàbí tó fi ní àná ìbùnú Abdul Muttalib.
حياكم الله.
Bàbá rẹ̀ àgbà ló fi pé rẹ̀. Wẹ̀kú kò sí wọ́n fi kéèyàn jó kọ bàbá rẹ̀ àgbà. Ṣé wọ́n bẹ́ẹ̀ ọ̀nà anna ibùnú Abdul Muttalib.
المطلب.
Bẹ́ẹ̀ ni Abdullahi ló sì bí. Abbasu tó jẹ́ àmú ẹ̀ òun lọ́jọ́ máa lọ́jẹ́ ọmọ bàbá bàbá ànábì. Ó wà nú àwọn tí àkọọ́lẹ̀ fúnú àwọn tí tẹ́ ẹ bá ń wò wọ́n ẹ ṣe bá nàbí lẹ̀ ń wò.
صلى الله عليه وسلم.
Ẹnu wọn làbáàsì wà. Ọjọ́ àti Jafar, Natali àti Hasan Hussein.
الله أكبر.
Bí ìgbà tó ẹ pa nàbí lọ́pọ̀ wọn ni tẹ́ bá ń wà. Tẹ́ ń bọ̀ jẹ́ pé àtàsánù ò lè jọ alójú àpọ̀ ìran kan náà ni. Àbálì ọmọ Àbútọ́líbì ni Àbútọ́líbì sì jọ ọmọ Abdulmutọ́líbì.
Bẹ́ẹ̀ni.
Nínú ilé náà ni
Ọ̀kan náà ní ẹ̀fà.
ní wá wáyé gbogbo wọn. Wọ́n jọ ànábì pọ̀. Ló fi mú àwọn kèfèrí ń gànjọ́ tó ṣe jíra. Tálì sùn sórí bẹ́ẹ̀dì wọ́n ṣe bá nàbì ni.
صلى الله عليه وسلم.
Wọ́n ṣe bá nàbì lọ wá lórí bẹ́ẹ̀dì. Táwọn ló fi lọ ọmọ wọn lọ. Wọ́n tó wá padà sí sọ lójú ọgbẹ́ ìwọ ní kí aláṣubú táwọn yìí.
Tí wọ́n fẹ́ gba kọ́ yìí.
Àbáàsì lànàbì wá paláṣẹ pé kọ́ lọ pariwo Ọlọ́run fún òun lóhùn òkè. Òun tiẹ̀ ó jákè. Olórí ọlọ pariwo. Lọ́wọ́ pé ọdún yá sáábù samara yá ala suratal Baqara. Náà sì gbóhùn ẹ̀ gbóhùn dúró ní dùn òbí wámúwám ọkùnrin kan mìtítàlá dùn máa lè mushriki gbogbo wọn sì padà tẹ́ dojú kọ kẹfìrí nù. Ọlọ́run fọjà jẹ kẹfìrí lẹ́yìn tí tílẹ̀ ti pa wúradà díẹ̀.
Àwọn tán ti lọ.
Náà sì jẹ gàba lérí àwọn kẹfìrí nìyẹn.
لقد نصركم الله في مواطن كثيرة ويوم حنين إذ أعجبتكم كثرتكم فلم تغن عنكم شيئا وضاقت عليكم الأرض بما رحبت ثم وليتم مدبرين.
Àwa lára yín sè.
ثم أنزل الله
Ariwo ńlọlọ́run lò ló fi Ọlọ́run fi pa wọ́n rẹ̀. Àkọọ́lẹ̀ pé ó sọ fún wa pé ànábì gan-an torí náà àwọn kẹfìrí ìjọ náà òun lọ sọ̀tàn yẹn olóhùn wà ní ààyè àwọn kẹfìrí tó ti padà sí Islam. Pé ó wá ń sọ̀tàn ọjọ́ Hùnẹ́ẹ̀nì pé àwọn tí jẹjà lórí àwọn mùsùlùmí kó tó di wípé ẹ̀kan náà làwọn gbáriwo lọ́dọ̀dọ̀ ọkùnrin kan tó gun bágílà ìbákasí onísáàtìlíwùjù pé kí gbogbo yín tí wọ́n bá ní sáàtìlíwùjù ni wípé kí aburú ti ṣèyàn bàbúrú ṣíán tòun tó bá bá nàbí Ọlọ́run bínú.
Nǹkan ti ṣe nù. Ọwọ́ Abu ìpẹ́lẹ̀ àkọọ́lẹ̀ sọ̀pá náà bu ìpẹ́lẹ̀ gbólúwa.
Allahu Akbar.
Ẹni ọgbà tó gba tó sọ̀rọ̀ yìí lọ àwọn tó wà náà kọ́ fèfèrí níjọ́ náà. Oníkọ̀sẹ́ni tí èèpẹ̀ yẹn bọ́ọ̀lù nú àwọn tí ọmọ wúlulẹ̀.
Allahu Akbar. Ọlọ́run ṣeun.
Olọ́lọ́run wa ń sọ fábì báwo Ọlọ́run lára yín sí o.
Allahu Akbar.
Ìsagbára yín bí màá wá dínà kẹsì rà sí lọ́pọ̀ ààyè.
ويوم
Ọlọ́run ní nínú ààyè náà ní ọjọ́ ogun Hùnáínì tẹ́ ẹ̀jà lẹ́yìn tẹ́ ẹ̀ darí Fatihu Makata.
إذ أعجبتكم كثرتكم
Ibi ajaba ti kún kẹsìrà tó kún tí pípọ̀ tẹ́ pọ̀ ńjọ́ náà jọ yín lójú.
فلم تغن عنكم شيئا
Ọlọ́run ní fàlámù túnkún ní àǹkùn ṣe yá ọ̀pọ̀ yóò ṣe yín láǹfààní kankan.
وضاقت عليكم الأرض بما رحبت.
Ọlọ́run níjọ́ náà dọ́kọ́tì àlẹ́ ìmùlẹ̀ àrẹ.
عليكم الأرض بما رحبت.
Ọlọ́run ní dọ́kọ́tì àlẹ́ Ọlọ́run lọ́mọ̀rọ̀ sọ́kọ̀.
Allahu Akbar.
Ọlọ́run ní dọ́kọ́tì àlẹ́ ìmùlẹ̀ àrídù ilẹ̀ fún mẹ́yìn bìmọ̀ rọ́ọ̀mù bá ti tó ti bó ṣe fẹ̀ tó. Sábà ní rìhábù nǹkan gbàgede nǹkan gbáàyè náà pé rìhábù, o lè pé rìhábù madrasa.
صلوا في رحابكم.
Wọn bí tí ó gbáàyè. Ọlọ́run ní dọ́kọ́tì àlẹ́ kùnmúlẹ̀ àrídù.
عليكم
Ọlọ́run nílẹ̀ fún mẹ́yìn jọ náà kèésì ṣe pélẹ̀ fún bí máa rọrùn bá tí tó ń ti bílẹ̀ ṣe kíni
بما رحبت.
Wọ́n ti fẹ̀ tó.
bó ṣe gba àyè tó máa.
ثم وليتم مدبرين.
Ọlọ́run ní tẹ̀bí lẹ́yìn lọ́lẹ́ tó mú níbi náà pẹ̀yìn darí. Ẹ sá lọ lẹ́yìn tọ́jú ẹ̀yìn ilẹ̀. Tó máa ń sálà la òsàkì náà wà lára sóòlì yìí.
ثم أنزل الله سكينته على رسوله
Ọlọ́run ní lẹ́yìn náà làwọn Ọlọ́run á ń sálà sàkì náà wà lára sóòlì yìí. Àfìfàyàbalẹ̀ wa sọ̀kalẹ̀ sọ́kàn òjíṣẹ́ wa lẹ́yìn tọ́kàn àwọn èèyàn kan ti gbà.
Allahu Akbar.
وعلى المؤمنين.
Tí wọ́n ti sá lọ, aṣọ tí ọmọ kan ẹ̀ balẹ̀ aṣọ kalẹ̀ fún.
Allahu
Ìdẹ̀rọ̀ Ọlọ́run ni o, ní máa ń ṣe fẹ́rú ẹ̀ wò. Nígbà tí nǹkan bá le tí wọ́n bá fẹ́ èèyàn jẹ́jà yóò dìyàn lẹ́mìí.
الله
Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ fàáfàá wa náà. 1977,
الله أكبر.
ọjọ́ ogun eléégún bó ṣe le tó Ọlọ́run kádàrá oṣojú mi.
الله أكبر.
Allahu Akbar.
Ọ̀rọ̀ àwọn àlékéwò àwọn àlékéwò 77.
Ọlọ́run kádàrá kò sójú.
Wọ́n kó gbogbo eégún tó wà ń wò ní lọ, eégún kan ló ṣe sábàbí. Àwọn pé nu ojú alágbólé wà jọ náà.
Bẹ́ẹ̀ ni
Eégún wa tilé ọ̀bẹ ọ̀fẹ́ gbà nánú lé kí ó kọjá ìtọ́jà fìtínà lẹ̀.
tó darí.
Wọ́n ti ṣe déédéé ijó àlàrúbà tí gbogbo òjò máa wà nílé kí ó.
Gbogbo àgbààgbà máa lọ lé kéwú. Bẹ́ẹ̀ ni, owó lásán ni.
Òun ní kọjá, ọ kọjá, èlò bí ìjà.
Bí ẹ̀kọ́ láti.
Bọ́bọ́ ṣe á lò ó láti sá lọ ilé àsápè, ilé ọ̀tọ́.
Ẹ̀yà kan lọ.
Gbogbo igi tí wọ́n kójọ fẹ́ẹ́gún bí gbogbo wọn ṣe kó bẹ́ẹ̀ ṣe jáde nù, bẹ́ẹ̀ ṣe síwá nù. Ó lé ọjọ́ náà lé. Kò sì sí nígbà tí ò sí gbáradì.
Bẹ́ẹ̀ ni, kò sí pé
Ṣùgbọ́n bó Ọlọ́run wá fakin sọ́kà fáwa. Ìjọba yìí lọ́nà ọba lọ mọ́pa ọ̀bọ̀ta Ọlọ́run wá kíá bàbá kan tó nílé gbé àfa wa àwọn àmọ́ tí wọ́n fẹ́ ṣe táwọn òkúta dalẹ̀. Òkúta Ọlọ́run wá lò ní
Sábàbí dáadáa.
Ọlọ́ta.
wọn onírinṣẹ́ wọn náà máa fọkàn Báyọ̀ kú lọ.
Inú dẹ́lẹ́múta wá.
Àyàkùn lọ.
ثم أنزل الله سكينته على رسوله.
Ìfàyàbalẹ̀ Ọlọ́run bí wọ́n ṣe ya wá tó àwọn jáde kí ni wọ́n ṣe wọ́n náà wọ́n ń bọ̀ wọ́n ń bọ̀ ẹ́ ẹ́ èèyàn sì pọ̀. Ọlọ́run wá fi ìdáyà rẹ̀ fáwọn ìjọ. Ìdáyà tó sì fún wa ni wípé ẹnìkan lòun fẹ́ jáde tó dédé òsì ní kíní ajígbàgbọ̀n lórí ẹ̀ tí wọ́n ń bọ̀ látòdì ọlọ́yà.
Nínú ìjọ ọ̀sáré padà wá sọ pé àwọn eléégún wọn ti pariwo bọ̀, wọ́n ti ń kọrin ọ̀tẹ̀ bọ̀ lórí báàkì làwọn wá kárò oúnjẹ bá lọ́la.
Allahu Akbar.
Ní akọrin bọ̀, wọ́n lọ wá sáré wá lọ́dí bọ̀, àwọn ọ̀jọ́ lọ́wọ́ wá nù wọn lóye. Àwọn olùkọ́ sì ti wà nílé tí wọ́n lé olóye.
Ilé ẹ̀kọ́.
Wọ́n ti padà wọ́n wà nílé. Àwọn ìpè káwọn ọmọ dùn lé kéwù. Kò sí kíní bẹ́ẹ̀ lé ké táwọn ọ̀dà gbogbo ju olùkọ́ lọ. Káwọn lọ máa lọ lóye. Ẹ̀tọ́ náà fi ṣe tó fi tó lò nù. Ọ̀tọ́ wa ní kí bàbá náà lákín.
Láti o.
Ọlọ́run sámújẹ jáde. Ọlọ́run máa Ọlọ́run ẹ̀ta àkìdé bẹ́ẹ̀ ni sàkínà. Ìfàyàbalẹ̀ akin a máa fi sọ́kàn àwọn ẹni ẹ̀.
ثم أنزل الله سكينته على رسوله.
Ọlọ́run láwà la sọ fàyàbalẹ̀ wá sí ọkàn òjíṣẹ́ wa wá alálẹ̀ mú mi ní àwọn lọ́gọ́rùn-ún tó kù alálẹ̀ mú mi ní nà tí wọ́n dúró tì í.
على المؤمنين.
Wà á ń sálà jùlọ dá.
أنزل جنودا لم تروها.
Ọlọ́run láwá sàwọn ọmọ ogun kan kalẹ̀ fún wa lámúdàrá wa ẹ̀yìn ò lè rí wọn. Àwọn làwọn màláíkà láti pé kí wọ́n wá ran mùsùlùmí lọ torí àwọn èèyàn ti sá lọ.
وعذب الذين كفروا.
Ọlọ́run láà jẹ́ kèfèrí ń yà ńjọ́ náà.
وذلك جزاء الكافرين.
Ọlọ́run lẹ́sàn-án tọ́tọ́ sí kèfèrí nù. Ká jẹ́ ń yà látọwọ́ mùmìnì. Ọlọ́run ní tọ́tọ́ sínú.
ثم يتوب الله من بعد ذلك على من يشاء والله غفور رحيم.
Àwọn àpapọ̀ nǹkan la sọ lórí wùnẹ́ nìyẹn. Ẹ̀mọ̀ kógun náà láti sọ fún wa pé ànábì lọ ọlọ yá dòrúurù aṣọ ogun. Ẹ má gbàgbé adáko ẹni tó yá lọ́dọ̀ ẹ̀ tó yá lọ́dọ̀ ẹ̀ ńjọ́ náà ó ń tí ò tí ṣe Islam. Eléhùn náà tún ń yé wa àfi kẹ́kọ̀ọ́ wípé kò sí èèwọ̀ ń bẹ̀ bá a bá ní nǹkan àjà a lè yá. A sì lè lò ó láti fi jagun tó bá ti wà lórí ọwọ́ àdéhùn. A sì torí wípé a lọ gba owó lọ yóò lọ lọ àwọn owó kan náà. Aṣáájú lè ṣe bẹ́ẹ̀ nígbà bùkátà bá kàn án. Ọ̀pọ̀ nǹkan ló ṣẹlẹ̀ ńbẹ̀. Ọlọ́run ní wáyá ó máa wù lẹ́yìn.
ويوم حنين.
Ọjọ́ ogun lẹ́yìn ilé ájà.
إذا أعجبتكم كثرتكم.
Àwọn kan tún kù tábẹ̀ lọ́n ká tún mẹ́nu bà ká tún kù lórí ẹ̀. Á dùn lórí àyà tó tẹ̀lé ká tún lè rí i mẹ́nu bà. Ọlọ́run ní wà àzábà làbí nà káfàrú.
وعذب الذين كفروا.
Ajẹ́ kèfèrí ń yà lójú ogun náà.
وذلك جزاء الكافرين.
Ọlọ́run lẹ́sàn-án tá a máa san kèfèrí nù. Tó máa yà tó bù lọ́wọ́.
ثم يتوب الله من بعد ذلك على من يشاء.
Ọlọ́run ní lẹ́yìn ẹ̀, èmi Ọlọ́run
يتوب الله من بعد ذلك.
mo ṣe àforíjìn fún ọ̀pọ̀lọpọ̀ nínú ẹni tá a fẹ́ nínú wọn. A lè gbé mọ́ àwọn kèfèrí tí wọ́n kó lẹ́rú. Àwọn tí wọ́n wá túbá tí wọ́n láwọn ọ̀lọ́ ló kó kèfèrí máa Ọlọ́run la dáríjì hàn. A sì lè gbé máwọn múmìnì tí wọ́n sá ságun. Wọ́n túbá páwọn ò ní dárú ẹ̀wò máa mọ̀ àmọ̀ pé bí ó ṣe rí nù. Ọlọ́lẹ̀ tó bá wù mí mo lè dáríjì tí mo bá fẹ́.
والله غفور رحيم.
Ọlọ́run ló wọn Ọlọ́run aláforíjì ni mí o. Oníkẹ́ ó sì lèmi Ọlọ́run.
Látara pé mọ̀mọ́ ń gba túbá. Ó sì tún jẹ́ kọ̀fáwa náà fún àgbọ̀dọ̀ jákàn kúrò nù kẹ́ ẹ̀ àtàforíjì rẹ̀. Bẹ́sẹ̀ wá ti wulẹ̀ kó tó ọ̀sẹ̀sẹ̀ tọ́lọ́run ò lè dáríjì. Inna Allaha yaghfiru dhunuba.
قل يا عبادي الذين أسرفوا على
Ọlọ́run ló òun máa ń dárí gbogbo ẹ̀ṣẹ̀, òun máa ń dárí ẹ̀ jìyàn.
لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا.
Ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn bá ti túbẹ̀ kó tó kú, kódà kó ṣẹbọ.
Allahu Akbar.
Ẹbọ lèèyàn ṣe gbé egun ní oṣù tó ń gbé má tó parí nu àlìsílámù yàjúkù máa ń kọ́bùlà wàá má tún fi léhùn máa tún fi ebi gún ló gbé tẹ́lẹ̀ ọ̀yẹ́nu ẹ̀.
Allahu Akbar.
Ìwọ́n tó gbé tẹ́lẹ̀ ọmọkùnrin náà wájú Ọlọ́run ọmọ bọ́dà
Ó sì mọ̀ bí ọ̀padà sí.
ọ̀sìn máa fi tọ́ parí ẹ̀ sí. Ètò èèyàn bá ti ń bá bọ̀ tẹ́lẹ̀ tó bá ti lóhùn òsì má tó ti wọnú Islam, àlìsílámù yàjúkù máa gbogbo téèyàn bá bọ̀ Islam ti nù ó ti tún ṣe ìyẹn ò ti kó mbẹ́.
ما قبل.
Èèyàn máa múra sí dáadáa ní ṣíṣe lọ ni. Ọlọ́mọsálá ìgbàlẹ́sìn fún wa. Ẹnu èyí tọ́lọ́run ní kí á rí wíwọ̀rọ̀ lẹ́yìn Ọlọ́run ó gbàlẹ́sìn o. Ló fi kàkọ́lẹ̀ dáadáa fún wa. Adúpẹ́ arójú ara ààyè gbọ́ tó ní.
Gbọ́dọ̀ ní.
Àmọ̀rójú ara ààyè gbí tó ní.
Wító ní.
Yá lè rójú kàrà ààyè wítọ̀lá.
Jàrújú kàráyé wítọ́lá.
Arójú kàrà ààyè wítọ̀lá.
Jàrújú kàráyé wítọ́lá. وينفعني بموعظتي وقولي وينفع كل مستمع وراوي وكاتبه ونشره بسمعه وينفع كل مستمع وراوي. اقترب ويب بعلمي والمراك له بل أنت باب لكل العارفين به. أيدرتنا بمقامات العلوم كذا حقا فأنت رشيد صاحب الإمام.